Mi ni Wálé Kọ́lájọ, Adéwálé Kọ́lájọ. Mo bẹ̀rẹ̀ wọ́n tó ń pè ní primary school ní Ìbàdàn. Wọ́n ń pè bẹ̀ ní Àlàáfíà Institute Primary School, Mọ́kọ́lá, Ìbàdàn. Lọ́dún 1965 ni mo parí. Mo gba certificate àkọ́jáde ẹni tí wọ́n máa ń pè jáde 1965. Nígbà tó di 1966 ni mo wá sí Ògbómọ̀ṣọ́ Grammar School. Mo jáde ní Ògbómọ̀ṣọ́ Grammar School ní 1970. Nígbà tí mo parí ẹ̀kọ́ ní Ògbómọ̀ṣọ́ Grammar School, mo lọ sí ibi tí wọ́n ń pè ní Ayétòrò Comprehensive High School ní Ẹ̀gbádò. Ibẹ̀ ni mo ti ṣe higher school certificate. Nígbà tí mo parí ìyẹn, mo ṣe pápápá, mo tún lọ sí ibi tó bí prelim, but pàápàá jùlọ mo lọ sí University of Ibadan between 1973/74 session láti lọ ka economics. I read economics from University of Ibadan and I finished in 1976. Then I went to do youth corps. I did my youth corps in Jos. It used to be Benue Plateau State then. That's where I did my youth corps. Thereafter, after my youth corps, I went to University of Ibadan, our University of Lagos, to read law. And well, since then, I've had several certificates, but I'm a fellow of the Chartered Institute of Stockbrokers because I'm a stockbroker. Apart from that, I'm a chartered arbitrator. That is where my competence or competencies are. Ó pọ̀ púpọ̀. Mo ti sọ̀rọ̀ níbòmíì, mo ní ọpẹ́lọpẹ́ school yìí, Ògbómọ̀ṣọ́ Grammar School, ló fún mi ní nǹkan tó ń pè ní discipline, torí gẹ́gẹ́ bí ọmọdé tó ṣẹ̀ ń dàgbà, táwọn olóyìnbó á pè ní wild, kò sára táwọn ọmọdé ò lè dá. Ṣùgbọ́n torí pé mo wá sí school yìí pẹ̀lú àwọn principal, àwọn teacher tó kọ́ mi, wọ́n jẹ́ kí ara mi balẹ̀. Mo rí bí ayé ṣe rí pé kò lọ bí òréré. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo àwọn ọmọ kéékèèké tó bá wá sí irú school báyìí tó ń rí discipline, ayé wọn á dáa, á lórinrin, àwọn á ní ìmọ̀ yàtọ̀ síbòmíì. Mo mọ school míì tó yẹ pé ó wà láàrin ìgboro, tó yẹ pé wọ́n máa ń gbébọn káàkiri, wọ́n máa ń yọ àdá síra wọn. School olówó kan ibòmíì tẹ́ pè ní school olówó, ẹ ní mọ̀ pé lẹ́yìn yẹn àwọn ọmọ kéékèèké kan wà báyìí, bàbá wọn níbọn lọ́wọ́, wọn á gbé wá sí school. Ẹlòmíì kékeré láti máa gun mọ́tò kiri, kò ní sọ fún bàbá ẹ̀ pé òun ti ra mọ́tò, a máa gbé pamọ́ sí school. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àwọn olùkọ́ iléèwé yìí, àsìkò tá a wà yìí ó nira díẹ̀, and gbogbo wa, ọjà kan náà ni gbogbo wa ń lọ láti ra oúnjẹ, ibẹ̀ kan náà ni gbogbo wa ń lọ. Àwa náà rán ọmọ lọ iléèwé, ẹlòmíì níyàwó, ẹlòmíì lọ́kọ. Owó tí wọ́n san fún tíṣà, a lè sọ pé ó tó, nítòótọ́ kò tó, ṣùgbọ́n nípa ìfẹ́ irú tí àwa tá jẹ́ akẹ́kọ̀ọ́ jáde tá a ti gbà bí kọjá tá a ní ìmọ̀ wa, ètò wa ni pé kí a ní àǹfààní tó yẹ pé àwọn teachers, yàtọ̀ sí salary tí wọ́n ń gbà tí ò jẹ́ kí wọ́n lè concentrate, pé bóyá nǹkan kan wà tá a lè ṣe tó yẹ pé oníkálukú á wù wọ́n láti ṣe iṣẹ́ kíkọ́yàn yìí ju bọ́n ṣe ń ṣe lọ. Mo dẹ̀ nígbàgbọ́ pé fún Ògbómọ̀ṣọ́ Grammar School o tọjọ́ iwájú, the sky is the beginning, it's not even the limit.
Gẹ́gẹ́ bí ààrẹ.
90 ọdún tá à ń ṣe, 78th year anniversary, is a new beginning. Mo kọ address kan sínú brochure wa, mo kọ "Let's do it again," because àwọn kan ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ìyẹn ló fún àwa báyìí ní àǹfààní láti wá sílé ẹ̀kọ́, irú ilé ẹ̀kọ́ báyìí tá a gba discipline.
Táwa náà bá dẹ̀ káràmásìkí ká fojú tó àwọn tó wà ń bẹ̀ nísìn àtàwọn tó ń bọ̀ ń bẹ̀, ká fi jẹ́ pé wọ́n bọ́ sí ìlànà tó tọ́, káyé wọn, ayé wọn ọ̀la kó fi lè da, àbámọ̀ là á jẹ́. Torí náà a nígbàgbọ́ pé tá a bá fọwọ́sowọ́pọ̀, àgbájọ ọwọ́ náà fi ń gbẹ́rù déré dórí, pé ó ṣeé ṣe kí ó jẹ́ pé àwọn tó bá gba ilé ẹ̀kọ́ ìkọjá, wọ́n á yàtọ̀, wọ́n á jẹ́ ògbóǹtarìgì, wọ́n á jẹ́ ní àkọ́kọ́ nígbà tó wá ń sọ̀rọ̀ school. Nǹkan tó wà nínú ọkàn wa nìyẹn kọ́lọ́n fún wa ṣe. Láti bẹ̀rẹ̀, a ní àwọn kan tó ń pè ní organizing committee láti tò àtò yìí pọ̀. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Chairman committee yẹn ni Alhaji Akande. He is over 80 years old. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn àtàwọn committee members wọn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn EXCO mi, torí pé ẹnìkan kì í dágbó ṣe. Kò sí bóríṣi lè máa mì, bọ́rùn àṣe torí òní mì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àṣedé ọjọ́ òní, a tún fẹ́ ṣe jù ọ̀la lọ. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. Yàtọ̀ sí yẹn, gbogbo àwọn tó ti kẹ́kọ̀ọ́ gba bí kọjá, ibikíbi tí wọ́n wà, àwọn kan wá láti ìlú òyìnbó, wọ́n wá, wọ́n ṣe gudugudu méje, wọ́n dáwó. Owó náà fi ń ṣẹgbẹ́ o. Owó tí ò bá sówó, a kàn ń gbìyànjú ni. Ṣùgbọ́n gbogbo àwọn tó dáwó sí i, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n á tún dá sí o, tó pé àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Dandan kò sí nǹkan míì lẹ́yìn owó bíbi tìlú yìí wà nísìnyí. Bí ò bá sówó, kò sí kinní, kò sí gàrí, kò sí bread, kò sí nǹkan míì. So owó ni wọ́n fi ń ṣẹgbẹ́. So mò ń bẹ̀ wọ́n pé wọ́n máa máa wò wá o, kí gbogbo wa ká dáwó sí kinní, ká fi lè jẹ́ kó rí bó ṣe yẹ kó ṣe rí.